Yá, mo kí gbogbo ẹ̀yin lólùfẹ́ mi tó ń wò mí nílé lóko lẹ́yìn odi. Ṣé àlàáfíà ni mo bá gbogbo yín? Ọdẹ ọdún bí? Ẹ ìròyìn kan ló tó mi lọ́wọ́, ohun mo tún ní kí n sáré wá fi tó ẹ̀yin lólùfẹ́ mi létí. Ẹ kúkú ti mọ̀, tèmi bá ti gbọ́, èmi ò lè ṣe kí n má wí. Bó ṣe wá rí ìròyìn tó tó mi lọ́wọ́ yìí, ó ń kan mí lóminú, ó dẹ̀ ń bomi tútù sí mi lọ́kàn. Bó tiẹ̀ ti lè jẹ́ wípé nǹkan tèmi fún ara mi tí mo fọwọ́ sí ni, tí mo nífẹ̀ẹ́ sí ni, àmọ́ ẹ̀rù tó wá ń bà mí lẹ́gbẹ̀ẹ́ kan látàrí àwọn ọ̀rọ̀ tí mò ń gbọ́ tí àwọn olólùfẹ́ mi kọ̀ọ̀kan náà tó ń sọ sí mi létí pé, ah, kò bá má dẹ̀ ṣe bẹ́ẹ̀ o. Ìròyìn náà ni wípé lórí ọ̀rọ̀ Queen Naomi pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìbàdàn, òun ni information yẹn dá lé lórí. Ẹni olùfẹ́ mi, mo gbọ́ wípé Queen Naomi ó ń gbé ìgbésẹ̀ láti lọ pay condolence fún àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, kó dẹ̀ fún wọn ní ẹ̀bùn gbà má bínú. Bí mo ṣe gbọ́ information yẹn, ó dùn mọ́ mi nínú. Mo ní nǹkan tó yẹ kí ó ṣe náà ni. Kódà kò ṣe Naomi nìkan, kò yọ ọ̀gá Oríyọmí gan sílẹ̀, tí mo dẹ̀ mọ̀ pé ó possible kó jẹ́ pé àwọn méjèèjì náà ni wọ́n jọ ń ṣe ètò yẹn. Àmọ́ nǹkan tó wá ń kọ́ mi lómi nínú bẹ̀ ni wípé àwọn olólùfẹ́ mi kan sọ wípé, ah, hey, ṣé nǹkan tó tún fẹ́ ṣe yìí, ṣé kò tún ní lẹ́yìn? Mo ní lẹ́yìn báwo? Mo ní àwọn tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí, ohun tó tọ́ àti ohun tó yẹ náà ni kí wọ́n pay wọn ní visit, kán show condolence, kán dẹ̀ fi ẹ̀bùn gbà má bínú. Àwọn tó wá ń já mi sí yẹn wá ń jẹ́ kó yé mi pé kí n má gbàgbé allegation tó ti fi ń kan olórí Naomi tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ó fẹ́ fi àwọn ọmọ yìí rúbọ ni, ó fi wọ́n rúbọ ni, ó fi wọ́n ṣètùtù ni, ó fi wọ́n ṣe oògùn ẹ̀mí gígùn ni, ó fi wọ́n ṣe oògùn àìkú ni, ó ṣe kinní kan ni. Pé ṣé wọn ò ní sọ wípé owó ẹ̀mí àwọn ọmọ yẹn ló wá fún wọn? Ṣé rí, ẹ̀yin olùfẹ́ mi, mi ò ní parọ́ fún yín. Ṣé mọ̀ pé a máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Irú ọ̀rọ̀ báyìí náà kò ń ṣe nǹkan tí èmi nìkan lè dárò lọ́kàn ara mi. Ó pẹ̀lú nǹkan tó jẹ́ kí n wá tú ẹ̀ sí ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ gbọ́, kí lè èrò ọkàn tiyín? Kí ni èrò ọkàn tiyín? Kí lè èrò ọkàn tẹ ní fún Queen Naomi lórí ìgbésẹ̀ tí ó fẹ́ gbé yìí? Ṣé ìgbésẹ̀ tó dáa ni, àbí ìgbésẹ̀ tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó, ó tún lè backfire, ó tún lè gbọ̀nà bòmí yọ? Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Tó bá fi dídà ti tèmi, ohun tèmi fọwọ́ sí ni, tí mo dẹ̀ fẹsẹ̀ sí pé ó dáa kí wọ́n ṣe bẹ́ẹ̀. But àwọn ọ̀rọ̀ tí mo tún wá ń gbọ́ lẹ́yìn, tá a bá tún ní ká wò náà, bí àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ kejì náà tún ṣe ń sọ wípé ká má gbàgbé allegation tó ti fi kàn wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé wọn ò tún ní sọ pé, ah, ojú ẹ̀ rè, ó tún yọjú, ó wá fún wa lówó ẹ̀mí ọmọ wa, àbí? Lótìtọ́ àti lódodo, ibi táwa Yorùbá gbé burú dé, àwọn kan tún lè rò bẹ́ẹ̀ lóòótọ́. Òun ni kò jẹ́ kí n kó ọ̀rọ̀ àwọn tó sọ bẹ́ẹ̀ dànù pé òótọ́ mà ní. Ṣé ẹni tó jẹ́ pé oore ló fẹ́ ṣe, tí gbogbo wa dẹ̀ mọ̀ pé oore ló fẹ́ ṣe, tí gbogbo wa dẹ̀ ti ń gbọ́ wípé ó ti ń ṣe oore yìí ní àtẹ̀yìnwá, tí irú nǹkan báyìí ò ṣẹlẹ̀, so tí nǹkan báyìí gẹ̀jà wá ṣẹlẹ̀, tá a dẹ̀ wá yí mọ́ ẹni yẹn lọ́wọ́ pé, ah, ó fẹ́ lò wọ́n ni, ó fẹ́ fi wọ́n ṣe ìrúbọ ni, ó fẹ́ fi wọ́n ṣètùtù ni, ó fẹ́ fi wọ́n ṣe oògùn ẹ̀mí gígùn, oríṣiríṣi làwọn èèyàn ń sọ. Ṣé àwọn èèyàn tó ti ń sọ yẹn, ṣé wọn ò tún lè sọ bá míì tó bá lọ pay wọn ní visit? Àwọn kan tiẹ̀ sọ ókè, àwọn kan ní ó lè lọ.
But tó bá máa lọ, kó kó security dání. A lè ráwọn ẹlòmíì tó jẹ́ pé wọ́n máa fẹ́ attack ẹ̀ straight ni pé, "Ah, ìwọ ló jẹ́ kí ọmọ wa kú." Bóyá nínú ìdílé àwọn tó jẹ́ pé ọmọ mẹ́ta ló lọ, bóyá nínú ìdílé àwọn tó jẹ́ pé ọmọ méjì ló lọ. Gbogbo àná la mọ̀ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ah, ìṣẹ̀lẹ̀ tó burú ni. Kò sẹ́ni, kódà ẹni tó bá ń sin ẹdìyẹ, tí ẹdìyẹ tó bá kú ní ọ̀nà àìtọ́, ó máa dùn. Bóyá ẹdìyẹ tó ti ń sìn, tó ti ń sìn, ṣàdédé lórí pé, ah, inú cage tó ń dè mọ́ àbí ẹ̀gbẹ́lé, ó ti kú síbẹ̀, ó máa dùn. Amọ̀ṣùmọ̀ odindi ẹ̀mí, àfẹni tí ó bá kí n ṣàbíamọ nìkan lókù. Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, mo tún bẹ̀ yín náà ni. Ṣé ẹ rí information báyìí, kò ń ṣe information tó yẹ ká fi sábẹ́ aṣọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share bẹ́ẹ̀ ṣe máa ń bá mi share. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bá mi share, gbogbo ẹ̀yin tẹ́ ẹ subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ah, kódà, in fact, ṣé àwọn kìpé mo sọ fún yín, mi ò mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ mi ò mọ, Ọlọ́wọ́n Ọba nìkan ló máa bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ṣe ń bá mi patronize ètò mi, Ọlọ́wọ́n Ọba nìkan òun ló máa bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ bá mi share ètò yìí, ẹ tún bá mi share ẹ̀ kí àwọn èèyàn, ó possible kẹ́yìn èèyàn kan ti gbọ́ information yìí o, but fún àǹfààní àwọn tí wọn ò ti gbọ́, ẹ má jẹ́ ká fi dá wọn lágara, ẹ jẹ́ káwọn náà gbọ́. Ẹ bá mi share ẹ̀, kò ná wa ní nǹkan kan. Ẹ̀yin náà lẹ ti ń share ẹ̀ láti jọjọ́ yìí, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ tún bá mi share ẹ̀, kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sílẹ̀ Ilé Global TV. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ subscribe, mo tún dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ọ̀fẹ́ ni subscription, ọ̀fẹ́ ni, wọn kì í jáwó. Ẹ̀yin náà subscribe kí gbogbo àjọ máa jẹ̀gbádùn ètò yìí. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, àwọn kan tún ní òkè, tó bá tiẹ̀ máa wá lọ, kó kó security dání, pé should be in case a lè rí nínú part àwọn òbí àwọn ọmọ yẹn tán bá ti gbọ́ wípé ó ń bọ̀. Ẹ mọ̀, inú lè ti máa rún àwọn míì sílẹ̀, kán ti wò pé tó bá dé ìbà ilé ni, ah, n ta bá fojú ẹ̀ rè pé kó má tún sanwó lọ. Ké èmi náà tún support yẹn pé ok, tó bá ń lọ lóòótọ́, kó má dà lọ, kó lọ pẹ̀lú security. Ẹni olùfẹ́ mi, àbí kí ni èrò ọkàn ti yín? Ẹ̀yin náà, ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Ṣé ìgbésẹ̀ tí Queen Naomi fẹ́ gbé yẹn, ṣó dáa àbókù díẹ̀ káàtó? Torí bí mo ṣe ń wo woman yìí, ó dàbẹ̀ ni pé ẹ̀jẹ̀ ṣoore-ṣoore òun ni Ọlọ́run dá mọ́. Ẹ dẹ̀ mọ̀ pé ẹni tọ́lọ́run bá dá nǹkan kan mọ́, tí ò bá tí ì ṣe nǹkan yẹn, ara ẹ̀ ò ní balẹ̀, because tó bá yẹ pé lòmíì ni, kò tiẹ̀ tún ní ronú wípé òun fẹ́ gbégbèsè pé kóun lọ visit wọn, òun fẹ́ gbégbèsè pé kóun tiẹ̀ lọ fi pay condolence kan sí wọn. Ẹlòmíì ò tiẹ̀ ní ìrò máa wò pé, ah, tọ́lọ́run bá lè yọ mí nínú eléyìí, oore báyìí báyìí o, òun ẹlòmíì máa ṣe. But ẹ wò cs náà, arábìnrin yìí tó sì ń gbèrò, gẹ́gẹ́ bí information tó tó mi lọ́wọ́, wọ́n ló ń plan bó ṣe fẹ́ lọ pay visit wọn, bó ṣe fẹ́ lọ pay condolence, which nǹkan tó dẹ̀ dáa ni. Àmọ́rúfà kó tó di wípé arábìnrin yìí tiẹ̀ tún ń ro nǹkan báyìí, ẹ jọ̀ọ́, I'm sorry to say this, tí mi ò bá ṣe mistake láti sọ, ẹ jọ̀ọ́, kí ni governor Ṣèyí Mákindé tó jẹ́ governor state yẹn, kí ni nǹkan tó ń ṣe? Ó yẹ kó ti pay visit wọn. A gbọ́ pé governor Ṣèyí Mákindé ó pay wọn ní visit. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ó yẹ káwọn náà ti pay visit fún àwọn ará, àwọn tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí. Ṣé báwọn tí wọ́n ń ṣe president lé lórí náà nìyẹn? To me, kò tiẹ̀ yẹ kí Queen Naomi tiẹ̀ tún dá sí mọ́ rárá, because tó bá yẹ pé àwọn ti gbé irú ìgbésẹ̀ yìí ni, Queen Naomi náà ti gbọ́ wípé wọ́n ti gbé irú ìgbésẹ̀ yìí, kò ní ìdìpọ̀ tó ń ṣe mọ́. But nígbà tí wọ́n ò gbé irú ìgbésẹ̀ yìí, commissioner of police ó yẹ kó ti pay visit síbẹ̀ yẹn. Wọ́n ò pay visit. Ṣé Nàìjíríà ò lówó ni? Nàìjíríà lówó. Tó bá sọ pé ní in the whole Africa, mi ò sọ diaspora, Africa, kò sílùú tó lówó Nàìjíríà. Tá a bá fẹ́ parọ́ tọ́ra wa ní jẹ́ nìkan lókù. Kò sílùú tó lówó Nàìjíríà. Cs náà, ẹ wo bí Nàìjíríà ṣe rí, ẹ wo bọ́n ṣe ń govern wa, ẹ wo báwọn president wa ṣe ń ṣe wá nílùú tó kún fún wàrà àti oyin tó tọ́ ọmọ ẹlẹ́ran.
Tọmọ ẹlẹ́ran tó wá ń jẹ gungun nígbà tó jẹ́ pé inú ìlú tá a wà, ìlú tó kún fún wàrà àti oyin ni. Tọmọ aláṣọ wa tó wá ń wọ àkísà, ọmọ ẹlẹ́ran wa ó wá ń jẹ gungun, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn tó yẹ kó ti pay visit síbẹ̀ yẹn, wọn ò pay visit. In fact, ọba of Ọ̀ọ̀ni Ifẹ̀, ó yẹ kóun náà ti pay visit, despite pé ókè o, kò kí ẹ Ìbàdàn kò kí ń ṣe ìlú mi o, but ọba tó yẹ pé orúkọ ìyàwó ẹ ó hàn nínú ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ yìí, ó yẹ kí irú ọba náà kó ti pay visit. Ọba Ìbàdàn ṣẹ̀ṣẹ̀ fẹ́ jẹ ni, a lè sọ pé ó yẹ kí yẹn ti pay visit. Ìṣẹ̀lẹ̀ tí ẹ ti ṣẹlẹ̀ kó tó di pé wọ́n nominate ọba Ìbàdàn, but ọba Ifẹ̀, ó yẹ kóun náà ti pay visit, torí pé kí ni tó bá ń pe olórí, wọ́n á máa pè mọ́ Ọọ̀ni of Ifẹ̀. Ó yẹ káwọn náà ti pay visit. Ẹ gbogbo àwọn tá a dárúkọ yìí, kò sẹ́ni tó pay visit nínú gbogbo wọn. This same Naomi yìí náà tó fojú ẹ̀ rí màbo nínú cell, tó tì mọ́lé fún how many weeks, going to a month, òun náà ló tún sì ń gbèrò wípé àníṣe mo fẹ́ lọ visit àwọn tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí. Ah, ṣé ẹ rí i pé èèyàn gidi ni woman yẹn? Ìránṣẹ́ Ọlọ́run gidi ni, èèyàn Ọlọ́run gidi ni. Ó dàbí ẹni pé ọ̀rọ̀ àwọn èèyàn ó máa ń jẹ́ lọ́kàn, because if not so, tó bá yẹ pé lòmíì ni, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan sẹ́, kò tiẹ̀ ní dábàá pé òun fẹ́ lọ pay wọn ní visit at all. Bóyá òun ló jẹ́ káwọn kan máa sọ pé, ah, kọ́mọbìnrin yìí má tún lọ dá wàhálà míì lẹ́sìn rẹ̀ lọ́rùn o, níbi tó sọ pé òun fẹ́ lọ pay visit yìí o. Tó bá lọ sí bẹ́ǹsìn, bóyá ní sàdẹ̀ wọn kan tó ń lọ attack ẹ̀, tíjà bẹ̀rẹ̀, táwọn kan tún ti bẹ̀, tó tún gbẹ̀mí mì, wọ́n á tún dà sí lórí wípé kí ló lọ pay visit fún. Èmi náà tún wá ń ro ọ̀rọ̀ yẹn, èmi náà tún wá ń ro ọ̀rọ̀ yẹn, mo tún wá ń gbé yẹ̀wò pé òótọ́ má dẹ̀ tún àwọn people yìí náà tún sọ pé tó bá lọ visit wọn lóòótọ́, tíjà tún ṣẹlẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní jùgòjò àgbẹ̀ ṣe gbogbo ẹ̀, bóyá nú àwọn tó kó dání, bóyá nú wọn ló gbẹ̀mí mì, àbá wọn tó kó dání àwọn ló attack àwọn tó fẹ́ attack wọn nínú àwọn ará abẹ náà, ẹlòmíì tún gbẹ̀mí mì bẹ́ẹ̀. Another case tún nìyẹn entirely. Wọ́n á ní à ń jẹ́ kúrú kó tán láwo, Naomi tún gbọ́wọ́ ẹ̀ sáwo. Gbogbo ọ̀rọ̀ yẹn ló wá ń gbé mi nínú látàárọ̀. Ọ̀rọ̀ yẹn kàn ń gbé mi nínú pé a ti ń ṣerú, a ti ń perú eléyìí. Ok, ẹ jẹ́ kí n sọ fún àwọn olólùfẹ́ mi káwọn náà fi èrò ọkàn wọn hàn. Tó bá ti fi èrò ọkàn wọn hàn lábẹ́ comment section by sharing this video, ó ṣeé ṣe kó kan Naomi lára, kóun náà mọ bó ṣe máa prepare, kó mọ bó ṣe máa gbáradì, kó mọ irú ìgbésẹ̀ tó máa gbé, kó gba àmọ̀ràn lọ́tún, kó gba àmọ̀ràn lọ́sì. Actually náà, àwọn tó support pé kó lọ, àwọn ló pọ̀ jù. Àwọn tó support pé kó lọ, àwọn ló pọ̀ jù. But ìgbà míì a máa ń wò wípé majority carry the vote. Ìgbà míì kò kí ń work bẹ́ẹ̀ o. Majority lè carry the vote in wrong way, tó jẹ́ pé àwọn minority tá a rò wípé a kó ọ̀rọ̀ wọn dànù, a condemn nǹkan tí wọ́n sọ, àwọn lọ̀rọ̀ wọn máa wá padà wá sí ìmúṣẹ. Òun ló yẹ jẹ́ pé ṣẹ́rí níbi tọ́rọ̀ Nàìjíríà gbé dé yìí sìn. Ẹ má ọmọ ṣe ń sọ fún ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jẹ́ ká máa mú ẹ̀mí kó nu nà láì nà láì nà láì. Òun ló bá wa débi tá a dé yìí. Ẹ jẹ́ ká máa mú ẹ̀mí kó nu nà láì. Ẹ jẹ́ ká máa ẹ má máa jẹ́ ká máa kó ọ̀rọ̀ dànù. Ẹ irọ́ ló ń pàjọ́ nà láì jọ́. Ẹ jẹ́ ká máa rí sí gbà míì, ká máa wá gbé yẹ̀wò síra wọn. Ọ̀rọ̀ tí Ẹlẹ́ẹ̀lẹ́ Global sọ àtọ̀rọ̀ tí ẹni yìí sọ, báwo ló ṣe rí síra wọn? Ṣé ká wò sọ́tún? Ṣé ká wò sósìn? Ẹ jọ, kí ni nǹkan tá a expect pé ó lè tẹ̀yìn ẹ̀ yọ tí nǹkan báyìí bá ṣẹlẹ̀? Ok, irú ìgbésẹ̀ wo la lè gbé tí irú nǹkan báyìí yóò fi ní ṣẹlẹ̀? Ṣé ẹ rí i pé èèyàn tó ń mú àbá security wá náà, òun náà ti rò sọ́tún, ó ti rò sọ́tún pé ok, tó bá tiẹ̀ wá eventually lọ náà, but tó bá lọ pẹ̀lú security, ó ṣeé ṣe kí nǹkan burúkú tó bá fẹ́ ṣẹlẹ̀ kó má ṣẹlẹ̀. But ẹ má tún wá tún gbàgbé náà, tí security bá tún wà bẹ́ẹ̀ náà, tó bá attack security, security náà fẹ́ retaliate. Ẹ wò, ẹ̀yin olólùfẹ́ mi, Ẹ̀yin ní kẹ́ ẹ fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Tẹ́ bá ti wá fi èrò ọkàn yín hàn, kẹ́ ẹ wá jẹ́ ká share fídíò yìí, ẹ jẹ́ kó go viral. Irú nǹkan báyìí, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún yín, kò ṣe nǹkan tá a lè fi sábẹ́ aṣọ. Ẹ jẹ́ ká share ẹ̀ kí gbogbo àwọn ọmọ Nàìjíríà rí, gbogbo àwọn tó wà nílé, àtàwọn tá a wà nílé o, àtàwọn tó wà ní diaspora o, kí gbogbo wọn rí, kó ní kálukú wọn mú suggestion wá kó tó di wípé Naomi máa tún gbé ìgbésẹ̀. Torí èmi ò tiẹ̀ gbàdúrà kí nǹkan kan tún ṣẹlẹ̀ mọ́. Kọ́lọ́ ń bá wa paná Adébọrẹ́, kó bá wa gbé súnà Ànábì ga, gẹ́gẹ́ bí àwọn mùsùlùmí ṣe máa ń sọ. Wọn á ní, "Olúwa ò bá wa paná Adébọrẹ́, kó bá wa gbé súnà Ànábì ga, kólúwa bá wa paná yìí tó ń jà ńlẹ̀ yìí, kó bá wa bu òróró ìtùnú sí ìdílé àwọn tí nǹkan yìí ṣẹlẹ̀ sí, ká dẹ̀ má rèrò ẹ̀ mọ́ nílùú Nàìjíríà, kò wá tún ṣe kí ìmíì tún wá ṣẹlẹ̀." Òun ni mo ṣe nídìí opinion gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ jọ, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má hesitate láti comment, láti sọ èrò ọkàn yín. Èrò ọkàn yín lè wúlò. Ẹ̀yin lè máa wò pé, "Kí ni mo fẹ́ sọ?" No, ohun tẹ́ ẹ fẹ́ sọ yẹn ó matter. Èrò ọkàn yín yẹn ó wà most important. Ẹ̀yin náà ẹ give idea ti yín pé, ok, ṣe báwọn kan ló ní à kọ́ máa lọ o, kí nǹkan báyìí má tún lọ ṣẹlẹ̀ o. Àwọn kan ló tún ní, ok, ẹ jẹ́ kán lọ, but kán lọ pẹ̀lú security. Ẹ̀yin náà tún lè ní idea tó tún máa tún dáa ju àwọn yẹn lọ, tí nǹkan yẹn ò Sáni fi ṣẹlẹ̀. Nǹkan tẹ́mi wà after nìyẹn. Ẹ fi èrò ọkàn yín hàn, ẹ comment, kẹ́ ẹ dẹ̀ bá mi share fídíò yìí, so kí gbogbo àwọn èèyàn náà lè rí, fún àǹfààní àwọn tó wọ́n tí gbọ́ kán lè gbọ́, so ká lè mọ nǹkan tí a máa advice Queen Naomi. Kò jẹ́ information tí mo ní kí n wá sáré wá fún yín. Ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Gbogbo yín tẹ́ subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Iná ò ní tọ́wọ́ yín, abudin tó lókun, abudin tó lọ́sà, ọwọ́ yín ò ní kọ́ ìsàlẹ̀ àpò. Ṣé ẹ rọwọ́ tẹ́ ẹ fi ń tẹ subscribe yẹn, ẹ ò ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe náà, kí lẹ̀ ń dúró ṣe? Ó yẹ subscribe, kájọ máa jẹ ìgbádùn ètò yìí. Ẹ̀yin náà fi ọkùnrin hàn lábẹ́ comment section. Tí n bá tún rí any information, máa tún wá mú wá fún yín. Ire o, mo tún padà bọ̀.